Ó ṣẹlẹ̀, Arẹ́gbẹ́ṣọlá padà sẹ́kọ̀ọ́ láti ṣàkóso Àlímọ̀ṣọ́, Sanwó-Olú ló lọ́ọ́ bẹ́ẹ̀ nítorí Gbadebo. Kàyééfì ńlá ló jẹ́ fọ́pọ̀ àwọn èèyàn lọ́jọ́ Àìkú tí í ṣe Sannde, ọjọ́ 12 oṣù kẹta tá a wà yìí, nígbà tí mínísítà ètò ààbò inú ìlú tó tún jẹ́ gómìnà tẹ́lẹ̀ lọ́sùn, ìyẹn Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, padà sí agbègbè Àlímọ̀ṣọ́ tó jẹ́ ìjọba ìbílẹ̀ tó pọ̀ jù ní Èkó àti Nàìjíríà láti ṣàkóso ibẹ̀, tí wọ́n sì ní gómìnà Babájídé Sanwó-Olú ló lọ́ọ́ bẹ́ẹ̀ nítorí olùdíje fún ipò gómìnà ti ẹgbẹ́ òṣèlú Labour Party, ìyẹn Gbadebo Rhodes-Vivour, tí òkìkí rẹ̀ ń tàn gidigidi báyìí. Ẹ ò rántí pé ọwọ́ Arẹ́gbẹ́ṣọlá ní àkóso gbogbo agbára òṣèlú Àlímọ̀ṣọ́ wà, tó sì ń fi àwọn èèyàn sípò níbẹ̀ kó tóó di pé àárín òun àti bàbá ìsàlẹ̀ òṣèlú ìpínlẹ̀ Èkó, Aṣíwájú Bọ́lá Tinubu, dàrú, tí wọ́n sì gba agbára lọ́wọ́ Arẹ́gbẹ́ṣọlá. Ṣá o, nítorí tí Tinubu pàdánù ìjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́ tí kò pàdánù rí látọdún 1999 lásìkò ìdìbò ààrẹ, táwọn èèyàn sì ń sọ pé àìsí nílé Arẹ́gbẹ́ṣọlá ló fà á, ló jẹ́ kí wọ́n ní Sanwó-Olú lọ bá ọkùnrin náà láti padà sékòó láti ràn án lọ́wọ́. Yorùbá Tòótọ́ gbọ́ pé wọ́n ti jẹ́ kí Sanwó-Olú mọ̀ pé bí Arẹ́gbẹ́ṣọlá tí wọ́n ti tàbùkù kò bá padà sí Àlímọ̀ṣọ́, ẹgbẹ́ òṣèlú Labour yóò tún yẹ̀yẹ́ rẹ̀ nínú ètò ìdìbò Sátidé. Èyí ni wọ́n ló jẹ́ kí Sanwó-Olú pa ìtìjú tì tó sì lọ́ọ́ bí Arẹ́gbẹ́ṣọlá. Lánàá ni Arẹ́gbẹ́ṣọlá balẹ̀ sí Àlímọ̀ṣọ́, bẹ́ẹ̀ làwọn ọmọlẹ́yìn rẹ̀ fi bí nǹkan ṣe rí látìgbà tó ti kúrò níbẹ̀ tó létí, àti báwọn tí Tinubu fi ṣàkóso Àlímọ̀ṣọ́ kò ṣe kún ojú òṣùwọ̀n, tí Arẹ́gbẹ́ṣọlá sì ti fọkàn wọn balẹ̀ pé ológìnní òun ti dé, kí èkúté ilé àwọn olóṣèlú kéékèèké lọ́ọ́ para mọ́.